Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ jẹ́ ká tún máa kíra wa wípé a kú ojúmọ́, a kú ojúmọ́ wọn ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ ọdún bí àjẹrè bí àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bá tó mú àrí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà láì dènà pẹ̀lú láì fẹ́ pa pọ̀lọpọ̀lọ péjọ. Ẹ ti mọ̀ wípé àwọn ìròyìn yẹn bí wọ́n ṣe ń jẹyọ nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilé wa làwọn máa mú wá sí etí ìgbọ́nyín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tí a fi ń tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tìyín tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Lónìí lórí ètò Ojúmọ́ Aláyọ̀, ẹ ti rí i pé ẹyẹ tèmi kò gbọdọ̀ fi apá kan fò ní àárọ̀ òní. Ẹnu ọlọ́fà láti ń gbọ́ mọ́ta o.
Bó bá tẹ̀ fapá kan fò, ó tiẹ̀ lè fapá kan fò torí láìsí apá méjèèjì bó ṣe fẹ́ fò. Bẹ́ẹ̀ ni mo kí wa pé àkòdédé àsìkò yìí nílé lóko lọ́nà òdò àtòkiri tí ẹ ti ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́. Mo kí onílé, mo kí àlejò, mo kí gbogbo ẹ̀yin tó yẹ pé ẹ̀ṣẹ̀ ń darapọ̀ wá lórí ìkànnì BGI TV. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wípé òdú náà ni mímí ò kí ń ṣẹ̀mọ̀ fọlọ́kọ. Títílayọ̀ Àgbọ̀ọ́lá náà lórúkọ tèmi. Mo kí yín wípé ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín Ojúmọ́ Aláyọ̀. Ẹ ti mọ̀ bí a ṣe máa ń ṣe, ẹ máa bá wa ká lọ.
Ẹ máa bá wa ká lọ. Òkèlè àkọ́bùnmi láàárọ̀ òní tó jẹ́ kókó tí mo fẹ́ mú wá sí etí ìgbọ̀nyín òun ni bí àwọn ènìyàn Peter Obi ṣe ké gbàjarè síta wípé ẹ wò ó, Peter Obi kò fi gbogbo ọ̀nà wá ipò aláṣẹ lórílẹ̀‐èdè Nàìjíríà o. Kékulé yín kó gbọ́ kó lọ sọ fún toko. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́, àwọn wo ni wọ́n bá wí? Ẹ láǹfààní láti gbọ́ láàárọ̀ òní.
Ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ti gbóríyìn fún Olúbàdàn tìlú Ìbàdàn Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà gẹ́gẹ́ bí ẹlẹ́ẹ̀kẹrìnlélógójì Olúbàdàn. Bákan náà ni ó gbóríyìn fún àwọn ará ìlú Ìbàdàn fún àtìlẹ́yìn wọn nínú ètò ìdíje dupò ààrẹ tọdún 2023.
Ẹgbẹ́ PENGASSAN wọ́n ti ń dúnkokò mọ́ ibùdó ìfọpo ti Dangote o lẹ́yìn ìgbésẹ̀ tó ní kí àwọn òṣìṣẹ́ rẹ̀ kí wọ́n lọ rọ́kúnlé látàrí bí wọ́n ṣe darapọ̀ mọ́ ẹgbẹ́ yìí. Wọ́n fẹ́ ṣe nǹkan fún, kí ló fẹ́ ṣe fún? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Olúbàdàn tìlú Ìbàdàn Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà náà ni ó mà ti pè fún ìdásílẹ̀ ìlú Ìbàdàn.
Ẹ wò ó, lórí orin èyí tí ó di ìlú mọ̀ọ́ká láti àná níbi ayẹyẹ ìgbádé tí Táyé Currency sọ, ọba aládé kan ló mà ti bu ẹnu àtẹ́ lu Táyé Currency lórí orin tí ó lọ kọ níbi ayẹyẹ ìgbádé ti Olúbàdàn. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́, orin wo gan ni? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Ọba kan màrẹ́ nípínlẹ̀ Ògùn, Èsèlú tìlú Ìsèlú máa ní ó máa ti sọ̀rọ̀ ìyún Ebenezer Akínyẹmí náà ni ó ti rọ gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú láti pàṣẹ láti fọwọ́ òfin gbé olùkópa lórí ayélujára Ayọ̀mípọ̀sí Olúwadáhùnsí tí gbogbo ènìyàn mọ̀ sí Mandy Kiss látàrí ìgbésẹ̀ eléyìí tó léwu nínú tó fẹ́ gbé.
Ẹ jẹ́ àtúgbòṣùbà káre fún àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà o látàrí bí wọ́n ṣe ṣekú pa ẹnìkan tó jẹ́ agbódegbà alámí fún ẹgbẹ́ agbésùmọ̀mí Boko Haram ní apá ibìkan lórílẹ̀-èdè Nàìjíríà. Báwo lọ́wọ́ pálábá rẹ̀ ṣe ṣẹ́gi tó fi mú ikú dání? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Bayelsa ti tẹ àwọn afurasí ẹlẹ́gbẹ́ òkùnkùn mẹ́fà.
Àwọn ìròyìn yìí àti àwọn mìíràn là máa mú wá sí etí ìgbọ̀nyín. Jẹ́ ká lọ sókè náà, tá a bá wá dé àwa máa fẹ́ lójú ẹ̀kú ìkàlẹ̀.
Bó ṣe ń lọ tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ.
BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Èdùn òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn níbi tí a dé dúró yìí láti máa fún yín ní àwọn ìròyìn yẹn. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan ká tó jọ jẹ ìgbádùn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan ní àárọ̀ òní. Òkèlè akọ́bùnmi láàárọ̀ òní òun ló ní ṣe pẹ̀lú ẹgbẹ́ ìlọsíwájú kan tí wọ́n pè ní Obedient Movement ṣe gbéná wojú ọ̀rọ̀ kan tí ẹgbẹ́ òṣèlú ADC sọ látàrí bí wọ́n ṣe ń kó àwọn adarí lọ́lọ́kọ̀ òjọ̀kan pọ̀ láti wá darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú tiwọn ti ADC ṣáájú ètò ìdìbò ọdún 2027 ní orílẹ̀-èdè Nàìjíríà. Nínú àtẹ̀jáde kan èyí tí ó fi ojúléde ní àná láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe adarí ẹgbẹ́ náà, Dókítà Yunusa Tanko, ni ó ti pagi ìkìlọ̀ fún ẹgbẹ́ òṣèlú ADC wípé ẹ lè máa pàṣẹ fún Peter Obi o tó jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú Labour Party wípé kí ó wá darapọ̀ mọ́ yín láì ṣe gbogbo ohun tó yẹ kí ó ṣe. Tanko wá sọ dímọ̀ wípé ẹ má lọ máa rò ó wípé torí ó ti bá yín jókòó pọ̀ níbi àkọ́kọ́ ìpàdé yín, ẹ ti rò wípé ẹ lágbára lé lórí, ẹ ní agbára kankan lé lórí o. Gẹ́gẹ́ bó ti ṣe wá sọ dímọ̀ sí iwájú wípé Peter Obi tẹ́rí yẹn kò wá ipò aláṣẹ ní gbogbo ọ̀nà. Ohun tí ó kọ̀ fẹ́ ni wípé kí gbogbo nǹkan máa ṣiṣẹ́ fún orílẹ̀-èdè Nàìjíríà. Ó fẹ́ yọ àwọn èèyàn kúrò nínú ìṣẹ́ àti òṣì, ó fẹ́ mú ìdàgbàsókè bá ètò ọrọ̀ ajé, ètò ẹ̀kọ́, ètò ìlera àti ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà. Ó ní gbogbo àwọn nǹkan wọ̀nyí gangan ni ó mú kí Peter Obi darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú náà ṣáájú. Kì í ṣe wípé kẹwàá máa sọ àwọn nǹkan kan bí ẹ fẹ́ máa là á sílẹ̀ fún wípé báyìí ni o gbọ́dọ̀ ṣe. Ẹgbẹ́ náà wá sọ dìímọ̀ pé gbogbo eléyìí kí àwọn ẹgbẹ́ òṣèlú ADC kí wọ́n lọ tí ọwọ́ ọmọ wọn bá aṣọ lórí ọ̀rọ̀ Peter Obi, kí wọ́n má jẹ́ kí àwọn nǹkan kó tì wọ́n sí iwájú lórí ibi tí wọn kò fẹ́ lọ. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ dìímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Ẹgbẹ́ òṣèlú ADC ni wọ́n ti bẹ̀rẹ̀ ìrìn àjò wọn nínú oṣù karùn-ún ọdún tí a wà yìí, níbi tí wọ́n ti kó àwọn adarí adarí, wọ́n ti kó wọn jọ pọ̀ sínú ẹgbẹ́ òṣèlú náà láti gbéná wojú ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti lè lé kúrò nípò aláṣẹ. Lára àwọn ẹni tí wọ́n kó jọ pọ̀ ní Obi, ẹni tó tún fi ìgbà kan jẹ́ gómìnà ìpínlẹ̀ Anambra, bákan náà gómìnà àná ní ìpínlẹ̀ Kaduna El-Rufai, Atiku Abubakar. Wọ́n ní gbogbo àwọn ẹni wọ̀nyí ni wọ́n fẹ́ fi ṣí ààrẹ Bọ́lá Ahmed Tinubu kúrò nípò aláṣẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣùgbọ́n tí àwọn Obi Movement ni wọ́n ti jáde sí gbangba wálé wípé ẹ wò ó, ẹ má ti Peter Obi ní tìkútì o, ẹ sì má fà á sínú nǹkan tí kò tí ṣe tán láti wọ̀ lọ. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Punch lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ọ̀rí kà níbẹ̀.
Ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ti dúpẹ́ gidigidi o lọ́wọ́ àwọn ará ìlú Ìbàdàn fún àtìlẹ́yìn wọn nínú ètò ìdíje dupò ààrẹ ṣáájú ọdún 2023. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu náà ni ó fi ọ̀rọ̀ yìí léde lánàá òde yìí nílùú Ìbàdàn níbi ayẹyẹ ìdádé Olúbàdàn tìlú Ìbàdàn, Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà, gẹ́gẹ́ bí ọba ẹlẹ́ẹ̀kẹrìnlélógójì nílùú Ìbàdàn lánàá òde yìí. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó tẹ̀síwájú o, ó ní mo kí gbogbo ẹ̀yin ará ìlú Ìbàdàn o, mo sì kí yín kú oríire ti ìdádé ọba yín tuntun. Ó ní nǹkan ayọ̀ náà láwùjọ máa bára wa ṣe o. Ó ní ìdùnnú eléyìí tọ́lọ́run ti fún yín kò ní di orísun ìbànújẹ́ o. Ó ní àwọn ọmọ yín náà wọn yóò ṣàṣeyọrí o, tí wọn kò sì ní mọ ìkorò. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó tẹ̀síwájú, ó ní ẹ ṣeun gidigidi gan o, ẹ kú ìtọ́jú mi o. Nígbà kan rí náà ni mo wá sí Òkè Mọ̀pó nílùú Ìbàdàn láti béèrè fún àtìlẹ́yìn yín, tí mo sì ń pariwo wípé èmi ló kàn o, èmi ló kàn, ẹgbẹ́ kìíní wà, èmi ló kàn. Ó ní ní báyìí o, àti wá wà níbẹ̀. Ó ní mo dúpẹ́ lọ́wọ́ yín gidigidi gan. Ó ní ẹ ṣeun gan ni. Bákan náà, ààrẹ Bọ́lá Ahmed Tinubu náà ni ó kí ọba Olúbàdàn tìlú Ìbàdàn, Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà, kú oríire lórí gígorí àpèrè Olúbàdàn. Ó ní iyì ńlá ni fún òun gẹ́gẹ́.
Gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà láti péjú pésẹ̀ síbi ayẹyẹ náà. Bákan náà, ó ní iyì ńlá ni wípé Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà gorí àpèrè àwọn baba ńlá bàbá rẹ̀. Ó ní àdúrà òun ni wípé yóò pẹ́ láyé, tí yóò sì jẹ́ ọ̀kan lára àwọn ènìyàn pàtàkì tó gorí àpèrè ọba nínú ìwé ìtàn ilẹ̀ Yorùbá. Lákòótán, ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ó dúpẹ́ lọ́wọ́ àwọn gómìnà tẹ́lẹ̀ tí wọ́n péjú pésẹ̀ síbi ayẹyẹ ìdádé Olúbàdàn tuntun náà. Inú ìwé ìròyìn Vanguard lẹ́sìrìkà lẹ́kùnrẹ́rẹ́.
Ìròyìn eléyìí ló ní ṣe pẹ̀lú ibùdó ìfọpo Dangote àti ẹgbẹ́ òṣìṣẹ́ àgbà lẹ́ka ti ọ̀rọ̀ epo àti afẹ́fẹ́ gáàsì ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ẹgbẹ́ yìí ni wọ́n ti ń dúnkokò láti ṣe ìwọ́de gbé igi dínà ìwọlé àti jáde níbi ibùdó ìfọpo ti Dangote lórí bí wọ́n ṣe fi ọwọ́ òsì lé àwọn òṣìṣẹ́ kúrò níbi iṣẹ́ náà látàrí pé wọ́n lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ PENGASSAN. Níbi tí ọ̀rọ̀ wa dé dúró yìí, wọ́n ní ọ̀pọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè India tí wọ́n lọ bí 2,000 ni wọ́n ti gbà wọlé o láti rọ́pò àwọn ẹni yìí lẹ́yìn tí wọ́n lé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kúrò lẹ́nu iṣẹ́ ní ọjọ́bọ̀ Thursday. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe wọ́n fẹjú kẹ̀kẹ́ báyìí, àtẹ̀jáde kan ló ti wá wáyé lọ́jọ́ Ẹtì Friday àná láti ọ̀dọ̀ àwọn ẹgbẹ́ PENGASSAN tí wọ́n fi ń sọ di mímọ̀ wípé èyí tí Dangote sọ yìí kò yẹ kó ṣe bẹ́ẹ̀ o, àti wípé àti ọjọ́ rú ọ̀sẹ̀ tí a wà yìí ni àwọn tí ń rí gbogbo ẹ̀ lórí ẹ̀rọ ayélujára ní pé wọ́n ti lé àwọn òṣìṣẹ́ kan dànù látàrí bí wọ́n ṣe ń ṣe kúṣẹ́yẹ nínú ilé iṣẹ́ náà. Gẹ́gẹ́ bí ẹgbẹ́ náà ṣe ti wá sọ dímọ̀ pé níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, àwọn ò ní lajú àwọn lẹ̀kítà gbọ́ kò wọ́ pẹ̀lú bí gbogbo nǹkan ṣe ń lọ yìí. Ẹni tí wọ́n ṣe akọ̀wé ẹgbẹ́ náà, Lumumba ẹni Okugbowa, òun ni ó wá ti sọ dímọ̀ pé bí wọ́n ṣe lé àwọn ẹni wọ̀nyí kò dára rárá o, ṣe torí wọ́n darapọ̀ mọ́ ẹgbẹ́ àwọn ni wọ́n fi wọ́n wú irúfẹ́ ìwà yìí sí wọn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn ní pé ẹ wò ó, kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ o, nítorí wípé bí wọ́n ṣe darapọ̀ mọ́ ẹgbẹ́ àwọn yìí kò yẹ kí wọ́n fi lé wọn kúrò lẹ́nu iṣẹ́. Gẹ́gẹ́ bí Okugbuwa ṣe ti wá sọ di mímọ̀ pé níbi tí ọ̀rọ̀ dé dúró yìí o, gbogbo àwọn ẹni tí ọ̀rọ̀ náà kàn, àwọn òṣìṣẹ́, ẹ lọ farabalẹ̀, ẹ lọ fọkànbalẹ̀, a máa jà fún yín, gbogbo ohun tó bá tọ́ sí yín la máa jà fún. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi léde nínú àtẹ̀jáde náà ní pé ó kọ àwọn lóminú nígbà tí àwọn gbọ́ sí ọ̀rọ̀ yìí ní pé ibùdó ìfọpo Dangote ó ti lé àwọn òṣìṣẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kúrò látàrí bí wọ́n ṣe darapọ̀ mọ́ ẹgbẹ́ PENGASSAN. Níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, wọ́n ní àwọn yóò ṣe ìwọ́de láti gbé igi dínà wíwọlé àti jáde iléeṣẹ́ ibùdó ìfọpo Dangote lórí ìgbésẹ̀ yìí. Ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn Punch lẹ́kùnrẹ́rẹ́ lẹ́bàá níbẹ̀.
Olùbàdàn ẹlẹ́ẹ̀kẹrìnlélógún, Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà náà ni ó ti pè fún ìdásílẹ̀ ìpínlẹ̀ ìlú Ìbàdàn. Olùbàdàn tuntun náà, Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà náà ló sọ èyí di mímọ̀ nígbà tí ó ń bá àwọn ará ìlú Ìbàdàn sọ̀rọ̀ lẹ́yìn ìgbà tí ó gba àwọn òṣìṣẹ́ láti ọ̀dọ̀ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Onímọ̀ẹ̀rọ Ṣèyí Mákindé lálejò lánàá òde yìí. Bákan náà, Olùbàdàn rọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti ṣe ìdásílẹ̀ ìpínlẹ̀ Ìbàdàn ṣáájú ọdún 2027. Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà náà ni ó sọ di mímọ̀ wípé àwọn ènìyàn mi rán mi níṣẹ́ o, wọ́n rán mi níṣẹ́ sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé ṣíṣe ìdásílẹ̀ ìpínlẹ̀ Ìbàdàn náà ni ó jẹ àwọn lógún o. Níbi ayẹyẹ náà, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Onímọ̀ẹ̀rọ Ṣèyí Mákindé ti sọ di mímọ̀ wípé bí Ládọjà ṣe jẹ́ ọba ẹlẹ́ẹ̀kẹrìnlélógójì nílùú Ìbàdàn náà ni ó jẹ́ orísun ìgbéraga sí àwọn ará ìlú Ìbàdàn. Ó sọ di mímọ̀ wípé iyì ńlá ló jẹ́ fóun o láti darapọ̀ láti ṣayẹyẹ ìdádé àti àfihàn àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ rẹ̀ sí Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà gẹ́gẹ́ bí Olúbàdàn ẹlẹ́ẹ̀kẹrìnlélógójì ti ilẹ̀ Ìbàdàn. Ó ní ayọ̀ àti ìdùnnú eléyìí tó kún nínú Ìbàdàn lónìí náà ló rán wa létí bí ó ṣe ṣe kókó àti pàtàkì láti gbé àwọn ìṣe wa lárugẹ. Lákòótán, gómìnà Ṣèyí Mákindé ó ṣàdúrà wípé orí àpèrè ọba eléyìí tí Ọba Adéwọ̀lú Ládọjà gùn náà ni yóò darí àlàáfíà pípẹ́, ìṣọ̀kan àti ìtẹ̀síwájú ńlá fún ilẹ̀ Ìbàdàn àti fún ìpínlẹ̀ Ọ̀yọ́ lápapọ̀. Inú ìwé ìròyìn Vanguard lẹ́ọ̀sìrìkà lẹ́kùnrẹ́rẹ́.
Má ti rìn jìnnà lórí ọ̀rọ̀ ayẹyẹ ìgbàdé Olùbàdàn tuntun, Ọba Rasheed Adéwọ̀lú Ládọjà ní eléyìí náà kàn ó. Gẹ́gẹ́ bí a ti ṣe ń gbọ́ wípé gbajúgbajà olórin fújì Táyé Currency ló máa kọrin kan ní àná níbi ayẹyẹ ìgbádé náà, níbi tó ti ń kọ wípé wèrè la fi ń wo wèrè. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe wá gbòde kan báyìí, ọba kan ní ilẹ̀ Yorùbá ló tuntun dá sí ọ̀rọ̀ náà o. Olú ti ìlú Kẹ̀ǹta Orílẹ̀ níjọba ìbílẹ̀ Ọ̀dẹ́dá ní ìpínlẹ̀ Ògùn, Ọba Adétòkunbọ̀ Tẹ́jú Oṣó, òun ló ti bu ẹnu àtẹ́ lu ẹni tí ń ṣe gbajúgbajà olórin fújì yìí, Táyé Currency, látàrí bí ó ṣe lọ ń kọ orin eléyìí níbi ayẹyẹ ìgbádé ní àná òde yìí. Onírú orin yìí ó jẹ́ orin ìtìjú tí ó ń kọ níbi ayẹyẹ ìgbádé fún ti Olúbàdàn tuntun, Ọba Rasheed Adéwọ̀lú Ládọjà, tó wáyé lánàá. Nínú fọ́nrán kan tó ti ń jà rìnrìn ni wọ́n ti rí ẹni tí ń ṣe olórin fújì yìí tó ti ń kọrin wèrè la fi ń wo wèrè. Eléyìí ló wá bẹ̀rẹ̀ sí ní fa ọ̀rọ̀ wá lé lórí, èyí tó mú kí ọba Tẹ́jú Oṣó náà dá sí ọ̀rọ̀ náà wípé irú orin tí Táyé Currency ń kọ yìí kò yẹ kó máa kọ irú rẹ̀. Wọ́n ti pọ́n lé pé kó wá kọrin, ṣé ó yẹ kó wá máa ṣe irú eléyìí níbi ayẹyẹ náà? Ọba aládé náà wá sọ di mọ̀ pé kò yẹ kó máa jẹ́ irú ayẹyẹ báyìí ni wọn yóò máa pe irú ẹni yìí sí. Ó yẹ kí wọ́n máa pọ́n àwọn ènìyàn tí wọ́n ní ọgbọ́n àti ìmọ̀ nípa orin kíkọ, wípé kì í ṣe irú orin eléyìí ni ó yẹ kí ẹni yìí máa kọ. Ó wá sọ di mímọ̀ sí iwájú nígbà tí òun gbọ́ orin yìí, ó ya òun lẹ́nu ní pé orin yìí kò yẹ rárá láti máa wá láti ẹnu Táyé Currency níbi irúfẹ́ ayẹyẹ náà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ yìí, ó wá sọ di mímọ̀ pé ẹ wò ó, ó yẹ kí wọ́n ṣiṣẹ́ ìwádìí dáadáa lórí bí ó ṣe ń kọrin yìí, ń pé ṣó ṣe ìgbáradì rẹ̀ àbí ṣó ṣe ohun tó yẹ kí ó ṣe, àti wípé ìfún ohun ìtìjú ní eléyìí níwájú ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tí gbogbo ẹ̀ ṣe wá ń rí báyìí. Ó ní ó kọ̀ òun lóminú púpọ̀ o, ní pé kò yẹ kó jẹ́ Táyé Currency, kò tún yẹ kó jẹ́ ibi ayẹyẹ náà ni yóò ti máa kọrin wèrè láfi ń wo wèrè. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé ó yẹ kí wọ́n lọ pé àwọn èèyàn bíi King Sunny Adé, bàbá wa Ebenezer Obey, Wasiu Ayinde Marshall, kí wọ́n lè ṣe gbogbo ohun tó yẹ kí wọ́n ṣe níbi ayẹyẹ náà. Ṣùgbọ́n wọ́n nítorí Táyé Currency ó jẹ́ èèyàn wọn ni wọ́n ṣe gbé lélẹ̀ lọ́wọ́. Wọn ní ó ti wá ṣe bẹ́ẹ̀, ó ti bọ́jú àwọn èèyàn jẹ́ o nípa orin tó lọ ń kọ wèrè láfi ń wo wèrè níbi ayẹyẹ ìgbádé. Ọba Olú ti ìlú Kẹ̀ǹta Orílẹ̀ ní ìjọba ìbílẹ̀ Ọ̀dẹ́dá, Ọba Adétòkunbọ̀ Tẹ́jú Oṣó, òun ló bu ẹnu àtẹ́ lu Táyé Currency lórí orin wèrè láfi wo wèrè níbi ayẹyẹ ìgbádé. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Punch lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ọ̀rẹ́kà níbẹ̀.
Èsèlú tìlú Ìsèlú ní ìjọba ìbílẹ̀ Yewa Àríwá nípínlẹ̀ Ògùn, Ọba Ebenezer Akínyẹmí náà ni ó mà ti ké sí gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú láti pàṣẹ fífọwọ́ òfin gbé olùkópa lórí ẹ̀rọ ayélujára, ìyún arábìnrin Ayọ̀mípọ̀sí Olúwadáhùnsí tí gbogbo ènìyàn mọ̀ sí Mandy Kiss, látàrí ètò awuyewuye rẹ̀ eléyìí tó ń gbèrò láti ní ìbálòpọ̀ pẹ̀lú 80 ọkùnrin lọ́jọ́ kan ṣoṣo. Wọ́n ní ètò ìgbésẹ̀ náà ní arábìnrin Ayọ̀mípọ̀sí Olúwadáhùnsí, ìyún Mandy Kiss náà ló fi sí 30 ọjọ́ oṣù kẹsàn-án ilé tí a wà yìí lọ́dún tí a wà yìí bákan náà nílùú Ìkòròdú nípínlẹ̀ Èkó láti jẹ́ olùkópa níbi ìdíje Guinness World Record GWR. Bó tilẹ̀ jẹ́ wípé iléeṣẹ́ Guinness ti tako ìgbésẹ̀ Mandy Kiss ọ̀hún wípé ìgbésẹ̀ rẹ̀ láti ní ìbálòpọ̀ pẹ̀lú 80 ọkùnrin náà ni kò papọ̀ mọ́ ètò iléeṣẹ́ náà o, léyìí tó túmọ̀ sí wípé iléeṣẹ́ Guinness wọn kò fọwọ́ sí irú ìgbésẹ̀ náà. Ọba Akínyẹmí sọ di mímọ̀ nínú àtẹ̀ránṣẹ́ rẹ̀ sí gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú wípé pẹ̀lú bí iléeṣẹ́ Guinness bí wọn kò ṣe fọwọ́ sí ìgbésẹ̀ Mandy Kiss ọ̀hún, síbẹ̀síbẹ̀ náà ó ti pinnu o láti tẹ̀síwájú nínú ètò náà. Nínú ìgbésẹ̀ rẹ̀, ọba náà ṣàpèjúwe ìgbésẹ̀ náà gẹ́gẹ́ bí ohun tó léwu púpọ̀ tí ó sì lè ṣì àwọn ènìyàn lọ́nà, pàápàá jùlọ ó lè tàbùkù bá àwùjọ wa, pàápàá jùlọ ìpínlẹ̀ Èkó tí ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu àti obìnrin àkọ́kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà Aṣòfin Olúrẹ̀mí Tinubu tí wọ́n dàgbà sí. Ó ní a kò gbọ́dọ̀ fààyè gba Mandy Kiss o láti fi ìwà burúkú ba.
Ìpínlẹ̀ Èkó jẹ́. Bákan náà, àwọn ọmọ wa tí wọ́n ń lo ẹ̀rọ ayélujára fún nǹkan pàtàkì náà ni wọ́n ti rí àwọn ìríkùrí tí wọ́n sì ti ń gbọ́ àwọn ìsọkúsọ lórí ẹ̀rọ ayélujára. Lákòótán, Ọba Akínyẹmí náà ni ó wá ti rọ ìjọba àpapọ̀ láti gbé ìgbésẹ̀ tó tọ́ àti eléyìí tó yẹ, pàápàá jùlọ lórí ẹ̀rọ ayélujára. Ẹ má rìn jìnnà rárá, inú ìwé ìròyìn Daily Post lẹ́ọ̀tìríkà lẹ́kùnrẹ́rẹ́.
Ìròyìn eléyìí ló ní ṣe pẹ̀lú àdúpẹ́ wo wípé àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà wọ́n tún rí èèyàn kan mú balẹ̀ gẹ́gẹ́ bí ó ṣe ṣe ìwọléwọ̀de agbódegbà fún àwọn Boko Haram nínú igbó tí wọ́n fi orí pamọ́ sí ní ìpínlẹ̀ Borno. Wọ́n ní àwọn ọmọ ológun Hadin Kai ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ṣekú pa ẹnìkan tí ó jẹ́ alamí fún ẹgbẹ́ agbésùmọ̀mí Boko Haram nínú igbó kan tó wà ní ìpínlẹ̀ Borno. Ẹni tí ń ṣe alálàyé lórí ọ̀rọ̀ ètò ààbò Zagazola Makama òun ló fi eléyìí léde lọ́jọ́ Ẹtì Friday àná, níbi tó ti sọ dímọ̀ pé níbi ìkọlù ọjọ́ 22 oṣù kẹsàn-án ọdún tí a wà yìí ni àwọn ọmọ ológun yìí ti ṣe àṣeyọrí yìí ó, níbi tí wọ́n ti kẹ́fín ẹni yìí tí wọ́n sì rí bẹ́ẹ̀ wípé àwọn ò gbọ́dọ̀ jẹ́ kí ó lọ, àwọn kò gbọ́dọ̀ jẹ́ kó lọ. Níbẹ̀ ni wọ́n ti mú balẹ̀ o. Gẹ́gẹ́ bí wọ́n ti wá ṣe iṣẹ́ ìwádìí ni wọ́n ti rí wípé ẹni yìí gangan òun ló ń wọlé, ló ń jáde, ló ń ṣe alamí fún àwọn Boko Haram ní agbègbè náà tí wọ́n fi ń da omi àlàáfíà ìlú rú kí wọ́n tó mú balẹ̀. Ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn Daily Post lẹ́wọ̀n ti rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Bayelsa náà ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ti fọwọ́ òfin gbé àwọn afurasí ẹlẹ́gbẹ́ òkùnkùn mẹ́fà fún ẹ̀sùn ṣíṣekú pa òṣìṣẹ́ ọlọ́pàá kan, Ọ̀bọ̀ Goodluck, nípínlẹ̀ náà. Alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá CP Francis Udu náà ló sọ èyí di mímọ̀ o níbi ètò ìsìnkú olóògbé náà eléyìí tó wáyé nílùú Yenagoa lánàá òde yìí. Wọ́n ní wọ́n ṣekú pa òṣìṣẹ́ ọlọ́pàá náà ní agbègbè Amarata lásìkò tí ó ń lọ síbi iṣẹ́ rẹ̀ ní ọjọ́ 19 oṣù kẹjọ ọdún tí a wà yìí. Alábòójútó náà sọ di mímọ̀ wípé àwọn yóò rí dájú wípé ọwọ́ bá àwọn afurasí eléyìí tó kù. Bákan náà, ó ṣe ìkìlọ̀ fún àwọn afurasí tó ń ṣe ìkọlù sí àwọn òṣìṣẹ́ ọlọ́pàá láti jáwọ́ o nínú ìwà ìbàjẹ́ wọn, bí bẹ́ẹ̀ kọ́ wọn yóò rí ìbínú òfin. Lákòótán, alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Bayelsa CP Francis náà ni ó tún wá fi dá àwọn ẹbí olóògbé náà lójú wípé àwọn afurasí tó ṣe ìkọlù náà wọn kò ní lọ o láì jìyà ẹ̀ṣẹ̀ wọn. Bákan náà, aṣojú ẹbí olóògbé náà, ìyún Comrade Krokro Robert náà ni ó ti gbóríyìn fún àwọn òṣìṣẹ́ ọlọ́pàá fún àtìlẹ́yìn wọn níbi ètò ayẹyẹ ìsìnkú náà, tí ó sì pè fún ìjìyà tó tọ́ lórí ìpapòdà òṣìṣẹ́ ọlọ́pàá náà. Inú ìwé ìròyìn Daily Post lẹ́ọ̀tìríkà lẹ́kùnrẹ́rẹ́.
Àwọn ìròyìn yìí ni a ti láǹfààní láti mú wá sí etí ìgbọ̀nyín. Ẹ ti mọ̀ wípé tá a bá ti dé àsìkò yìí, a máa lọ sókè lọ́hùn. Tá a bá wá dé, àwa máa fẹ̀ wọ́n lójú lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ má gbàgbé wípé yìí náà láǹfààní láti máa bá wa dá sí àwọn ìròyìn yìí gẹ́gẹ́ bí a ti mú wọn wá sí etí ìgbọ̀nyín. À ń lọ, à ń bọ̀, ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ẹ ti mọ̀ pé tá a bá ti débi tá a dé dúró yìí, a máa bá oníṣòwò adébi tó lápẹẹrẹ nípa yíyànnà àwọn ìròyìn yẹn.
Sí etí ìgbọ̀nyín lẹ́yọ kọ̀ọ̀kan. Jẹ́ ká kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ tí àwọn ẹgbẹ́ Peter Obi, Obedient Movement, tí wọ́n ti ń gbéná wojú ẹgbẹ́ òṣèlú ADC wípé wọ́n fi ọwọ́ lálẹ̀ fún Peter Obi nípa àwọn kankan nínú ẹgbẹ́ òṣèlú wọn. Eléyìí wọ́n fi wá fi ọ̀rọ̀ síta wípé kò yẹ kó máa rí bẹ́ẹ̀ o, ẹ̀yin ni ẹ̀ ń wá àwọn adarí kiri. Peter Obi gan àwọn tí lè sọ dímọ̀ pé ó ti darapọ̀ mọ́ yín, gẹ́gẹ́ bí ẹgbẹ́ yìí ṣe ti ń sọ dímọ̀ pé ohun tí Peter Obi ń wá òun náà ni kí orílẹ̀-èdè Nàìjíríà kí nǹkan máa lọ déédéé, kí gbogbo ẹ̀ máa lọ gẹ́gẹ́ bó ṣe yẹ kó máa lọ, kí ìṣẹ́ àti òṣì kó di ohun ìgbàgbé ní orílẹ̀-èdè Nàìjíríà, kí ìdàgbàsókè dé bá ètò ọrọ̀ ajé, ètò ẹ̀kọ́ àti ètò ìlera tó fi mọ́ ètò ààbò. Wọn ní gbogbo eléyìí, àwọn ò fẹ́ jẹ́ kí ẹgbẹ́ òṣèlú ADC máa sọ eléyìí. Ẹ̀yin lẹ mọ̀ bí tẹ́ ẹ jọ dì í sí. Mi ò ní fẹ́ sọ̀rọ̀ púpọ̀ lé lórí pé ohun tó ṣókùnkùn sẹ́dá kedere ní lójú Ọlọ́run. Tẹ́ bá wá jáde tẹ́ ń sọ ní ìsinyìí, tẹ́ ti sọ ní abẹ́ ìkọ̀kọ̀ ńkọ́, kí ni ká sọ wípé ó ń ṣẹlẹ̀ lápá mi? Ẹ̀yin èèyàn, tẹ́ bá láǹfààní láti dá sí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ aláṣẹ orílẹ̀-èdè Nàìjíríà.
Bẹ́ẹ̀ni, ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu náà ni wọ́n ti gbóríyìn fún Olúbàdàn tìlú Ìbàdàn Rashidi Ládọjà gẹ́gẹ́ bí ẹlẹ́ẹ̀kẹrìnlélógójì Olúbàdàn. Ṣègbúdú wa náà la mọ̀ yìí pé àná náà ni wọ́n gba adé láti ní gbogbo pọ̀pọ̀ ṣìṣe eléyìí tí ó wáyé lánàá nílùú Ìbàdàn. Orí àwọn èèyàn, oríṣiríṣi àwọn èèyàn ló péjú pésẹ̀ sí, àwọn èèyàn olókìkí, àwọn èèyàn jàǹkànjàǹkàn, àwọn gómìnà tẹ́lẹ̀, àwọn gómìnà ní àwọn ìpínlẹ̀. Bákan náà, ààrẹ wa náà, ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, àwọn náà péjú pésẹ̀ láti lọ bá Olúbàdàn Ìbàdàn, láti lọ bá wọn ṣe ayẹyẹ ti ìdádé wọn. Wọ́n wá gbóríyìn fún pé inú àwọn dùn gidigidi o, inú àwọn dùn báwọn péjú pésẹ̀ síbi ayẹyẹ ọ̀hún. Bákan náà, wọ́n gbóríyìn fún gbogbo àwọn ará ìlú Ìbàdàn fún àtìlẹ́yìn wọn. Wọ́n ní lásìkò ìgbà tí àwọn díje dupò, táwọn polongo pa èmi ló kọ̀, ẹgbẹ́ kìíní yìí, gbogbo àná làwọn fẹ́rẹ́ sọ rántí orin yẹn pé ẹgbẹ́ kìíní yìí wá, èmi kìíní kìíní mi ni èmi ló áńgẹ́lì tán péré péré kò mí èmi. Ààrẹ wa sọ wípé wọ́n ti wá gbé fáwọn báyìí o, wípé àwọn ti wà níbẹ̀ gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà. Wọ́n wá ní wípé ẹni tá a bá ṣe lóore tó dúpẹ́, ó dàbí ọlọ́ṣà tó kóni lẹ́rù lọ, pé àwọn dúpẹ́ gidigidi o lọ́wọ́ àwọn ará ìlú Ìbàdàn fún àtìlẹ́yìn wọn.
Ọ̀rọ̀ ńlá ni ààrẹ sọ ní àná òde yìí. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àwọn ẹgbẹ́ PENGASSAN àti ibùdó ìfọpo Dangote. Ọ̀rọ̀ ti di gbàgbós báyìí o, látàrí bí ẹgbẹ́ PENGASSAN ṣe sọ dímọ̀ pé àwọn yóò ṣe ìwọ́de gbégi dínà ibùdó ìfọpo Dangote, ìyẹn refinery rẹ̀, nípa ti àwọn òṣìṣẹ́ tí wọ́n pọ̀ níye tí wọ́n ní kí wọ́n lọ rọ́kúnlé, tí wọ́n sì gba àwọn ọmọ orílẹ̀-èdè India bíi 2,000 láti wá rọ́pò wọn. Eléyìí ni kò dùn mọ́ àwọn ẹgbẹ́ PENGASSAN nú. Ẹ̀yin èèyàn náà, kí lẹ rí sọ̀rọ̀ yìí? Àbí nǹkan kan wà lẹ́yìn ọ̀rọ̀ yìí tí wọn ò tí ì sọ ojú abẹ́ kò ní fún wa ni? Ohun tẹ́ ẹ bá mọ̀ nípa ìròyìn yìí àti bí ọ̀rọ̀ ṣe jẹ́, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí.
Ọba Olúbàdàn tìlú Ìbàdàn, Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà náà ni wọ́n ti pè fún ìdásílẹ̀ ìpínlẹ̀ ìlú Ìbàdàn o. Wọ́n sọ fún ààrẹ wípé ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà wípé ẹ wò ó, àwọn èèyàn mìíràn mi sí o, wọ́n ní pé kí ni wọ́n ní a fẹ́ ìpínlẹ̀ ìlú Ìbàdàn, a fẹ́ ìpínlẹ̀, ká máa sọ yìí, ká máa sọ pé wọ́n sọ pé ìpínlẹ̀ Ọ̀yọ́, ìpínlẹ̀ Ọ̀ṣun, ká máa sọ pé ìpínlẹ̀ Ìbàdàn, pé a fẹ́ ìdásílẹ̀ ìpínlẹ̀ Ìbàdàn náà o, ìpè ẹ dákun, ẹ bá wa ṣe léyìí kó tó di ọdún 2027.
Ọ̀rọ̀ tí ọba tuntun yìí, Ọba Adéwọ̀lú Rasheed Ládọjà sọ ni ó jẹ́ ọ̀rọ̀ tí àwọn ará ìlú fi rán wọn. Wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn lánàá, wọ́n ní níbi táwọn dédò yìí kò sí nǹkan mìíràn táwọn tún wá mọ́. Àwọn dé orí ipò náà láti wá ṣiṣẹ́ fún àwọn ará ìlú, láti wá sin àwọn ènìyàn wọn. Lára wọn tí wọ́n béèrè fún òun náà lẹ́ti gbọ́n yẹn. Báwo ló ṣe rí létí yín? Ṣé ó lè wá sí ìmúṣẹ àbí kò lè wá sí ìmúṣẹ? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Lórí ọ̀rọ̀ yẹn náà làá fi gbà lọ sí ọ̀dọ̀ ọba aládé, Ọba Adétòkunbọ̀ Tẹ́júoṣó Olú ti Kéńtà Orílẹ̀ ní ìjọba ìbílẹ̀ Ọ̀dẹ́dá ni wọ́n ti sọ ọ̀pọ̀ ọ̀rọ̀ sí fújì, olórin fújì ìyẹn Táyé Currency, níbi tó ti lọ ń kọ orin wèrè láfi ń wo wèrè níbi ayẹyẹ ìgbádé Olúbàdàn tuntun ní àná òde yìí. Wọ́n ní gbogbo fọ́nrán rẹ̀ ló ti gborí ẹ̀rọ ayélujára.
Kan níbẹ̀ ni ó ti wá di wípé àwọn èèyàn ti ń fún jẹ lọ́tún, fún jẹ lọ́sì. Ọba yìí ló ti wá sọ dímọ̀ pé kò yẹ kí wọ́n máa perú ẹni báyìí wá síbi ayẹyẹ náà. Ẹni tó ní ìmọ̀ kíkún nípa irú ayẹyẹ báyìí ló yẹ kí wọ́n pè, kì í ṣe ẹni tí yóò máa kọ wèrè láfi ń wo wèrè. Ṣé ó yẹ kó máa jáde lẹ́nu rẹ̀ níbi irúfẹ́ ayẹyẹ bẹ́ẹ̀? Ẹ wo ẹ̀yin náà, àìsí ń bẹ̀ láì bá wọn dá sí. Ẹ bá wa fi èròǹgbà yín ṣọwọ́ lórí ọ̀rọ̀ yìí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Mandy Kiss.
Bẹ́ẹ̀ ni o, ìṣèlú tìlú ìṣèlú náà ni Ọba Ebenezer Akínyẹmí nípínlẹ̀ Ògùn náà ni ó ti rọ gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú wípé láwọn kókó pàṣẹ o láti lọ fọwọ́ òfin gbé olùkópa lórí ayélujára Ayọ̀mípọ̀sí Olúwadáhùnsí tí gbogbo ènìyàn mọ̀ sí Mandy Kiss. Kí náà ló ṣe? Wọ́n ní Mandy Kiss mà ní o, òun ló dídì ìgbìmọ̀ ló bíbọ̀ ló ṣe kí ni ló ní ẹ wò bóun ṣe wà yìí o, òun lè bá 80 ọkùnrin sùn ní ọjọ́ kan ṣoṣo. Òun náà fẹ́ kópa níbi ìdíje ti Guinness World lè tí wọ́n ṣe tí arábìnrin kan rán mi létí orúkọ Hilda Baci tó lọ dáná láìpẹ́ yìí. Ó wá ní rárá o, tòun o kò kí ṣe iná dídá o, ó ní ìbálòpọ̀ lòun fẹ́ ṣe pẹ̀lú 100 ohun ọkùnrin ní ọjọ́ kan ṣoṣo. Wọ́n ní ọba yìí ti wá tako ìgbésẹ̀ náà wípé irú ìgbésẹ̀ yìí ó lè ṣe kí ni, ó lè tàbùkù bá àwùjọ wa, pàápàá jùlọ àwọn ọmọdé tó jẹ́ wípé wọ́n ń lo ẹ̀rọ ayélujára, nípa ayélujára gan oríṣiríṣi òun ló ti gba orí ẹ̀rọ ayélujára, wípé ìdí ìwà fẹ́ rí ìkúrí ó wà ń bẹ̀. Bó ti jẹ́ pé àwọn ọmọ wa wọ́n lè lọ sórí ẹ̀rọ ayélujára pé a fẹ́ lọ ṣe nǹkan kan, a fẹ́ lọ iṣẹ́ tó bí fún wa, a fẹ́ lọ wá ìmọ̀kúmọ̀, ó ní kò dára tó kó jẹ́ wípé ìríkùrí àbí ìsọkúsọ náà lọ máa fi tí wọn gbọ́. Ó ní eléyìí kò bá ilẹ̀ wa, pé kò bá ọ̀rọ̀ ilẹ̀ wa, kò bá wọn rárá. Ipò wa rọ gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú láti pàṣẹ òfin wọn lọ fọwọ́ òfin gbé kí ó má bàa ṣe tàbùkù bá ìpínlẹ̀ Èkó, wípé pàápàá jùlọ tó tún wá jẹ́ pé ìpínlẹ̀ tó jẹ́ wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ìyá aya wọn tí wọ́n ti dàgbà sí, kò ní dáa kó jẹ́ wípé Mandy Kiss yìí ló máa fi gbèsè yìí ló máa fi ba ìpínlẹ̀ Èkó jẹ́.
Ẹ wo ọ̀rọ̀ rèé, kí lẹ́yìn náà rí sí ọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, jẹ́ kí n lọ síbi tí àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ti ṣe gudugudu méje yàyà mẹ́fà nípa bí wọ́n ṣe ṣe ikú pa ẹni tí ń ṣe alamí fún ẹgbẹ́ agbésùmọ̀mí Boko Haram ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ní ẹni yìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣiṣẹ́ ìwádìí, òun ló ń jẹ́ agbódegbà fún wọn, ló ń fún wọn ní information, ló ń jẹ́ kí wọ́n mọ̀ bí wọ́n ṣe máa máa rìn sí nínú igbó tí wọ́n fi ń da omi àlàáfíà ìlú rú. Ẹ wò, wọ́n ti ṣekú pa báyìí o. Ta ló kàn? A ò tí mọ̀. Àwọn Boko Haram yìí gangan, àwọn ló sì kàn tí wọ́n máa bá wọn mú wọn tán kúrò lórí ilẹ̀. Ẹ wo bó bá ṣe rí lójú òye tiyín náà, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ìròyìn tó pọ̀ sùkọ̀.
Bẹ́ẹ̀ ni, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Bayelsa náà ni wọ́n ti fọwọ́ wọn láwọn ti fọwọ́ òfin gbé àwọn afurasí ẹlẹ́gbẹ́ òkùnkùn mẹ́fà eléyìí tí wọ́n ṣekú pa ọ̀gá ọlọ́pàá kan, òṣìṣẹ́ ọlọ́pàá kan, Ọ̀bọ̀ Goodluck náà ni wọ́n ní wọ́n ti fọwọ́ òfin gbé wọn o. Wọ́n wá ní pé olóògbé náà pé kí wọ́n ti ṣe ètò ìsìnkú wọn, tí wọ́n sì ti fi dá àwọn ẹbí wọn lójú wípé àwọn ò rí dájú wípé àwọn afurasí ilé tó tún kù, wípé àwọn rí pé ọwọ́ tẹ̀ wọ́n. Bákan náà, wọ́n wá ṣe ìkìlọ̀ fún àwọn afurasí náà, àwọn tó ń ṣèkọlù àwọn agbésùmọ̀mí, wípé ẹ tètè yá jáwọ́ o, ẹ jáwọ́ nínú ìwà bàjẹ́ o, tẹ bá kọ̀, tẹ bá lè jáwọ́, ẹ wò, ẹ máa rí ìbínú òfin o. Ìkìlọ̀ tí wọ́n ṣe náà, ṣùgbọ́n nísìnyí wọ́n ti wá fi dá àwọn ẹbí olóògbé náà lójú wípé kí wọ́n fọkàn wọn balẹ̀ o, wípé àwọn tó ṣiṣẹ́ wọ̀nyí tó ṣekú pa òṣìṣẹ́ ọlọ́pàá náà, wípé wọn kò ní lọ láì jìyà ẹ̀ṣẹ̀ wọn.
Bẹ́ẹ̀ ni, wọn kò gbọ́dọ̀ lọ. Èèyàn ọlọ́pàá ó wà lọ́wọ́ yín o. Ẹ rí i pé ẹ fi ọwọ́ òfin gbé wọn pátápátá kí wọ́n lè máa ṣe kíni, kí wọ́n lè mọ̀ wípé ohun táwọn ń ṣe yìí ó kù díẹ̀ káàtó. Kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ó dá wọn jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká máa fi yẹn ṣe lọ fún ti àárọ̀ òní. Gbogbo ìròyìn yẹn láti sọ dímọ̀ pé láǹfààní láti bá wa dá sí gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ohun tá a bá jìjọ wò gígùn nígun ó yá iléyà ọdún.
So ohun ní ká jẹran pé lẹ́nu ọ̀nfà fún ni ò jẹ́ a ò ní ìjù báyìí lórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀. Mo ní ojú tẹ̀ fi ń wà, ojú náà kò ní fọ́ láṣẹ Èdùà. Etí tẹ̀ sì fi ń gbọ́ wa, etí náà kò ní di. Ara tẹ̀ fi ń farabalẹ̀ tẹ̀ fi ń wà, ara náà kò ní gbóná lòdì láṣẹ Èdùà. Ẹ má wàá gbàgbé láti darapọ̀ wá lójúkò ìkànnì àbánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Mọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram, gbàgede mọ̀_22, YouTube Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán BGI TV. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ náà wípé orúkọ tèmi kò yí padà, kò dẹ̀ lè yí padà, Títílayọ̀ Àgbọ̀ọ́lá náà ni tí gbogbo yín mọ̀ sí Títí Aláyọ̀. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa ní gbogbo ìgbà.
Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa ní gbogbo ìgbà. Ojúlé mi, èmi kì í ṣàìmọ̀ fólóko. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi. Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ má gbàgbé pé ìròyìn eré ìdárayá ń bọ̀ lẹ́yìn abala yìí. Ẹ kú ìkàlẹ̀ ire. Ẹ káàbọ̀ padà sí abala tá a pè ní láti orí pápá BGI TV, níbi láti máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ ní ẹsẹ̀ kòkó grassroots láti máa ń gbé lọ sí ilẹ̀ òkèèrè. Eléyìí ló ní ṣe pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Golden Eaglets ti orílẹ̀-èdè Nàìjíríà. Akọ́nimọ̀ọ́gbá wọn, ìyẹn Manu Garba, ni ó ṣe sọ di mọ̀ wípé ẹ wo, àṣeyọrí làwọn tó ń bá lọ nígbà táwọn bá ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù Burkina Faso ní òní gangan. Garba Shehu àti ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ ni wọn yóò máa kojú orílẹ̀-èdè tí mo mẹ́nubà yìí ní òní gangan, lẹ́yìn tí wọ́n ṣe ìyà fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè olómìnira Benin Republic ní àárín ọ̀sẹ̀ tí a wà yìí. Ọ̀sọ̀ di mọ̀ pé àmì kan ṣoṣo tí kì í ṣe àmì mẹ́ta tó yẹ kó pé dáadáa ni wọ́n nílò láti sọ di mọ̀ pé àwọn ti wẹ̀yẹ́ kọ̀ọ̀kan gẹ́gẹ́ bí aláṣeyọrí nínú ìsọ̀rí tí wọ́n fi wọ́n sí. Ṣùgbọ́n ní ìsinyìí, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá wọn, yẹn Manu Garba, ti sọ di mọ̀ pé àwọn lé àmì ẹyọ kan lọ, àmì mẹ́ta, 3 point, ni àwọn fẹ́ mú kúrò níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Burkina Faso ní òní, nítorí òun ti ṣe ìgbáradì fún àwọn agbábọ́ọ̀lù òun dáadáa, òun sì ti rí ìgbìyànjú wọn wípé àṣeyọrí ó wà lójú àwọn. Ẹ jẹ́ ká wo bó ṣe máa lọ sí lónìí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí ń gbá bọ́ọ̀lù lọ́wọ́ àárín gbùngbùn fún ikọ̀ agbábọ́ọ̀lù Club Brugge, Raphael Onyedika, ni wọ́n ti sọ di mímọ̀ pé ó ti ní ìfarapa o, yóò sì máa jókòó lórí àga ìfarapa fún ọ̀sẹ̀ 6 ọ̀tọ̀ọ̀tọ̀, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ó ní ìfarapa yìí láàrin ọ̀sẹ̀ yìí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Westerlo, níbi tí wọ́n ti gbá 5-5. Ẹ má gbàgbé ìpè ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí ni ó ṣe ìrànlọ́wọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ púpọ̀ lọ́pọ̀ ìgbà tí wọ́n bá ti fi àǹfààní sílẹ̀ láti ṣe ojú fún ikọ̀ agbábọ́ọ̀lù yìí. Ó dẹ̀ ti ṣe dáadáa, ó ti sọ ara rẹ̀ di ọ̀kan gbòógì nínú ikọ̀ agbábọ́ọ̀lù yìí. Ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ dédò yìí, wọ́n ní Onyedika òun ló ti ṣe bẹ́ẹ̀, ló ti ní ìfarapa, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé kò ní láǹfààní láti máa bá àwọn akẹgbẹ́ rẹ̀ kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kan gẹ́gẹ́ bí yóò ti máa wáyé ní ọjọ́ iwájú. Ẹ wò ó, ẹ jẹ́ ká wo bó ṣe máa rí fún Raphael Onyedika látàrí ìfarapa yìí. Ó di ọ̀dọ̀ ta ní ọ̀dọ̀ Kelechi Iheanacho. Kelechi Iheanacho òun ni ó ti sọ di mímọ̀ pé òun gbádùn ara òun lásìkò yìí ní orílẹ̀-èdè tí ó wà, níbi tó ti ń gbá bọ́ọ̀lù jẹun fún ikọ̀ agbábọ́ọ̀lù Celtic, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé ẹ má gbàgbé wípé agbábọ́ọ̀lù yìí ni wọ́n rà pẹ̀lú àdéhùn ọ̀fẹ́ láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla. Ṣùgbọ́n lásìkò yìí, ó ti di ẹni tí ó di ọ̀kan gbòógì fún ikọ̀ agbábọ́ọ̀lù náà. Ó ti ṣe ìrànlọ́wọ́ góòlù mẹ́ta, ìrànlọ́wọ́ góòlù mẹ́ta, ìrànlọ́wọ́ gangan fún àwọn akẹgbẹ́ rẹ̀ méjì lórí pápá. Ẹni tí wọ́n ṣe akọ́nimọ̀ọ́gbá rẹ̀ ló sọ di mímọ̀ pé agbábọ́ọ̀lù yìí ó ti yàtọ̀ sí ti tẹ́lẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀. Kódà wọ́n ní lónìí ó yẹ kó wà lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù náà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti Kelechi Iheanacho. Ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ Harry Kane. Harry Kane ló tuntun ṣe bẹ́ẹ̀, ló ti fi ọwọ́ rọ́ àkọsílẹ̀ Ronaldo ẹni Haaland. Ó ti ṣe bẹ́ẹ̀, ó ti parẹ́ ọ látàrí góòlù méjì èyí tí ó gbá wọlé ní àná nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù Werder Bremen. Àmì ayò 4-0 ni wọ́n fi jáwé olúborí. Harry Kane ni wọ́n ti wá sọ di mọ̀ pé ṣe rí àwọn àkọsílẹ̀ bíi góòlù 100 tí Ronaldo àti Erling Haaland ti gbá wọlé, ẹni tí ń ṣe Harry Kane yìí òun náà ti ṣe bẹ́ẹ̀ o, ó sì ti ń Iwájú báyìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Ẹ má gbàgbé pé Harry Kane ló darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham Hotspur ní ọdún 2023 ní ìgbà náà. Ìyẹn gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti Harry Kane. Ẹ jẹ́ ká lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Wọ́n ní ìjákulẹ̀ ìbànújẹ́ ńlá ló ti dé bá ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona o. Ìfarapa méjì ni wọ́n ní ó ti kàn sí wọn báyìí. Rafinha ó ti ní ìfarapa, Joan Garcia wọn ní àwọn náà ti ní ìfarapa, wọ́n sì máa pẹ́ lórí ìjókòó. Wọ́n ní àwọn méjèèjì tí Rafinha yóò máa pàdánù ọ̀sẹ̀ 3, nígbà tí ẹni tí ń ṣe aṣọ́lé wọn ìyẹn ti á tó ọ̀sẹ̀ 6, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé onírúurú ìfarapa òun ni wọ́n ní ní àsìkò yìí. Ẹ wò wọ́n ní eléyìí wá lásìkò tí ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ní àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ alágbára ní iwájú tí ikọ̀ agbábọ́ọ̀lù Paris Saint-Germain ìyẹn náà wà bẹ́ẹ̀. Ẹ wò báwo lọ̀rọ̀ ṣe fẹ́ jẹ́, ẹ láǹfààní láti wò ó bí ọ̀rọ̀ náà bá ṣe ń lọ fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí inú ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid. Wọ́n ní lẹ́nìí àwọn méjèèjì yóò máa kojú ara wọn, Real Madrid àti Atletico Madrid. Ẹni tí wọ́n ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid ìyẹn Diego Simeone ni ó ti sọ di mímọ̀ pé lásìkò yìí bí gbogbo ẹ̀ ṣe ń rí yìí, àwọn agbábọ́ọ̀lù wọn ti ṣe ìlérí ní pé àwọn yóò fún ìfẹsẹ̀wọnsẹ̀ náà ní gbogbo ohun tó bá gbà lónìí láti rí pé àwọn ṣe àṣeyọrí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń gbáradì fún ìfẹsẹ̀wọnsẹ̀ náà, wọ́n ní àwọn ò ní fi ti àti ẹ̀yìn wá tí wọ́n ti nu àwọn àbí tí nǹkan ti ṣẹlẹ̀, àwọn ò ní fi ṣe o níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yìí, àwọn yóò ṣe bẹ́ẹ̀ jẹ́ wọ́ bọ́rọ̀ bá ṣe ń lọ, a máa fi tó yín létí níkànnì tí a wà yìí títí dìgbà mìíràn tá a fi láǹfààní láti máa mú àkọ́tún ètò yìí wá sí etí ìgbọ̀nyín. Ojúlé mi kì í ṣàìmọ̀ fọlọ́kọ̀ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ máa ṣeré ìdárayá lóòrèkóòrè, kàrà yín lè máa jí pépé lóòrèkóòrè. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.